Àwọn àfa tí àwọn àfa wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fẹ́ fi dà nǹkan rú. So Ògún Lákàyè ńgbà tó náà ń bẹ láyé, militant ni. So gbogbo àfa àti ọba ṣe wá sí kọ́ báwọn èèyàn sọ̀rọ̀ wá sí, torí wọn ò fi pé militant ni. Gbogbo táwọn Ògún Lákàyè ń ṣe, gbogbo táwọn àwọn Sunday Igboho náà ń ṣe ní ìsìn, tó Ògún Lákàyè náà ṣe láyé nù pé àmọ́ àjàjàngbara, àmọ́ jà fúnra wa. Iṣẹ́ tó Ògún ṣe láyé nìyẹn. Ṣe rí nílẹ̀ Yorùbá, àwọn àfa tí àwọn àfa wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fẹ́ fi dà nǹkan rú. Nǹkan tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí, nǹkan tí ò yé wọn ni. Ọlọ́run sọ àyà bíi méjì mẹ́ta tí màá sọ ní Alukur'an. Alákọ̀ọ́kọ́ àyà tọ́lọ́run sọ ni pé id'u ila sabili rabbika bil hikma wal maw'izatil hasana. Bẹ́ẹ̀ bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ èmi Ọlọ́run, tẹ́ sì fẹ́ kí wọ́n gbọ́yé, tẹ́ sì fẹ́ kí wọ́n tẹ̀lé tẹ́ ẹ bá wí, wáàsí tó bá dáa, ọ̀rọ̀ tó bá dáa, tó bá làákàyè mu, òní kẹ́ sọ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní wala tasubbu ladina yad'una Allaha, àbí àwọn tí wọ́n ń pe alladina yad'una min dunillahi, àwọn tí wọ́n ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ bú wọn. Lónìí, èébú làwọn àáfàá yìí ń bú. Sọlọ́n dẹ̀ ti wọ́ ọ̀nà wa pé ẹ gbọ́dọ̀ bú wọn. Àwọn tán bá ń pe nǹkan míì lẹ́yìn èmi Ọlọ́run, ẹ má bú wọn, torí tẹ́ ẹ bá ti bú wọn, táwọn náà bá fi lè bú èmi Ọlọ́run padà, àwọn kọ́ ni wọ́n bú mi o, ẹ̀yin lẹ ṣe sábàbí tí wọ́n fi bú mi. So ẹlẹ́ẹ̀kẹta áyà tẹ́mi ọ̀wà mú wa ni pé Ọlọ́run ọba gangan tó wá sọ́nú Àlùkùránì pé àwọn tán ń pera wọn láàfáà yìí, níjọ́ tí wọ́n bá rí ìnira lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n wàá máa fi ìnira ọ̀dọ̀ àwọn èèyàn, wọ́n máa fi wéyà Ọlọ́run. Ọlọ́run ní kò sì jọ, torí pé ẹni tí ó jíṣẹ́ Ọlọ́run yóò ní sùúrù, yóò ṣe faradà, orí yóò sì pé. Gbogbo àwọn bàbá tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn bàbá wa Afọlábí Àràbà yìí, àwọn àáfàá kan ni wọ́n bá wọn lùgbà lọ́jọ́ káwọn bàbá lè fi ayé wọn lẹ̀ fún pé ọ̀dà o, ọmọ tí mo bí mo sọ Màrúfù, àkọ́kọ́ bí ọmọ wọn Muhammadu Jamiu ni. Wọ́n sọ wọn ní Ibrahim tó jẹ́ bàbá tèmi, wọ́n sọ ní Ibrahim, èyí tó tẹ̀lé lẹ́yìn wọ́n sọ ní Jamiu, wọ́n sọ Suleimana, wọ́n gbogbo ọmọ tán bí Akibu, gbogbo ọmọ tán bí tó fi dórí Màrúfù náà, Màrúfù ni wọ́n sọ. So ìbá wọn ṣe pọ̀ pẹ̀lú pé àwọn ẹlẹ́sìn nígbà yẹn, wọn à fojú báwọn èèyàn ṣe mọ́rọ́ ẹ̀sìn lónìí, wọn à fi mú bẹ́ẹ̀. So iṣẹ́ yẹn ó jẹ́ kí ẹ̀sìn kó wu àwọn bàbá yẹn náà pé Ìsìlámù lọ́nà. Òun ló bí àwọn bàbá yẹn náà pé báwo bá ṣe wàá fira wálẹ̀, àwọn ọmọ tá a bí àá fi àwọn lẹ̀, ó jẹ́ wọn wá kọ́ mọ́sálásí. Tó bá yẹ pé báwọn àfáà ṣe ń ṣe wá sílé ni, tí wọ́n ń gbógun táwọn èèyàn, tí wọ́n ń bú wọn, tí wọ́n ń sọ̀rọ̀ wọn láì dáa, làwọn bàbá àná bá ṣe, mọ́sálásí yìí ò ní wù ó. Tẹ bá sì mọ iye èèyàn tí ń kírun ní mọ́sálásí, ẹ mọ̀ pé àwọn ẹlẹ́bọ náà wọ́n fi mọ́sálásí lẹ̀ báyìí. Ọ̀pọ̀ àfáà lónìí ẹ̀ ń gbọ́, wọ́n ń gbowó pé láti ẹlòmíín gbà ń Saudi, ẹlòmíín gbà ń Kuwait, káàkiri orílẹ̀-èdè ayé pé ẹ gbà, ẹ lọ kọ́ mọ́sálásí. Sọ wọ́n á sọ̀rọ̀ àwọn dẹni Ọlọ́run. Ẹ dákun, ẹni tí ń fi oògùn ara rẹ̀ kọ́ mọ́sálásí kọ́, kí ni kóun ó pera rẹ̀? So ẹ̀ ń ṣiṣẹ́ ni, ẹ̀ ń gbowó oṣù mi tẹ́ ẹ̀ ti ń gbà sọ ẹ̀ kí ẹ sọ pé ẹ dẹni Ọlọ́run náà. Àwọn tí wọ́n ń ṣe wàhálà lórí iṣẹ́ Ọlọ́run, tí wọ́n ná oògùn wọn, wọ́n ná àlàáfíà wọn, wọ́n ná owó àpárá wọn, àwọn gangan ni ẹja pè ní ẹni Ọlọ́run. So mọ́sálásí bá bàbá wa ṣe wá gbé kalẹ̀ nu. Bẹ́yẹn bá wá wánu léyìí, tó bá ní ẹ dákun, sàlámù alékún o, ẹ̀ nítorí Ọlọ́run tànàbí Muhammad o, ibi tí wọ́n ò mú wá ní, torí wọ́n mọ̀ pé Ọlọ́run àtànábì ló ṣe kíni lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bá kọjá sẹ́yìn mọ́sálásí, ẹ máa bọ̀. Láwọn oríṣiríṣi ilẹ̀ ìdánú ayé ní táwọn èèyàn sì ń wá kípọ̀ o. Tọ́rọ àwọn bàbá wa láàmì láka gan nínú ìlú yìí, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ni wọ́n. Sẹ́rí báyìí, Ògún Lákàyé nì ọ̀sìn mọ́lẹ̀ kò lómi lè fẹ́ jẹ̀wẹ̀ ọ̀làsán lè fi mọ̀ kí mọ̀ bóra. Èmi tèmi dá afá lé ní àwa jẹ́ èkúrú bí rí, èkúrú àtẹ̀kọ́ àwa jẹ́ níbí rí. Àwọn tí wọ́n sì ń fẹ́ kí ní ìlókù àtẹ̀kọ́ náà, àwọn náà wọ́n sọ àwa náà sí ilé ké pé báyìí wọ́n mọ̀ lọ́lé kéwú lọ kéwú wá. Ṣe so ẹ wo Ògún ní bẹ́ẹ̀ yẹn bá wá wọnú agboolé wa ìwá, tó bá ní pé òun ọ̀bọ lọ́n wá, òun ọ̀bá nàbí wá, ilé ayé lòun wá wá, ibi tí wọ́n mú wá ni. So Ògún Lákàyè ńgbà tó náà ń bẹ láyé, militant ni. So gbogbo àfáà tí ọba ṣe wá sí kọ́ báwọn èèyàn sọ̀rọ̀ wá sí, torí wọn ò fi pé militant ni. Gbogbo táwọn Ògún Lákàyè ń ṣe, gbogbo táwọn àwọn Sunday Igboho náà ń ṣe ní ìsìn, tó Ògún Lákàyè náà ṣe láyé nù pé àmọ́ àjàjàngbara, àmọ́ jà fúnra wa. Iṣẹ́ tó Ògún ṣe láyé nìyẹn. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó máa ṣe irú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí tí ò ní kọjá yìí, yóò tẹ̀ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀, yóò àwọn tí ó yẹ kó nawọ́ àìnira sí, yóò nawọ́ rẹ̀ sí wọn.
Nígbà tó Ògún Lákáayé ń bẹ láyé, ẹ̀dá tó le ni àwọn náà máa dáàbò bò lu wọn kógun mọ́ wọ̀bẹ̀. So àìsí láyé rẹ̀ mọ́ lọ́jọ́ káwọn èèyàn náà sọ náà di hero, kò sọ́dọ̀ Ọlọ́run, kì í sọ Ọlọ́run. So ìyẹn inú ṣe Yorùbá ni wọ́n fi sọ́dọ̀ òòṣà. Sọdá sáà ìjẹ́ alágbára èèyàn àti ìjẹ́ akin, ìjà kíkanjú, òun ni wọ́n fi sọ́dà bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ bá wọnú agboolé wa wá, tó bá ní pé ayé lòun wá wá, wọ́n mú lọ ìdí Ifá. Ìdí Ifá tá à ń sọ yìí, ìyẹn náà máa fi sí àtọbẹ̀ ẹrú tí wọ́n dín ọbẹ̀ ẹrú díndín, tí wọ́n dín gbogbo ẹ̀ lájẹ́, gbogbo ẹ̀ làwa jẹ́ dàgbà. Ṣé ọbẹ̀ ẹrú wọ́n ó dín, wọ́n bá mú lọ dífá tán, dífá fún tán tán, ṣe gbogbo ẹ̀ dí tán, ibi wọ́n wà parí ọ̀rẹ́ sí ní ìdí Ògún yìí. Sóye so bẹ́yàn bá wáyé wá, ibi tí wọ́n ti máa ń fún yàn ní ẹdí ẹni tí wọ́n wà máa béèrè odidi màálù lọ́wọ́ rẹ̀. Àbá ibi tá a wà yìí, ibi ni wọ́n ti máa ń fún yàn ní nǹkan ẹyọ kan tí wọ́n máa béèrè 100 ní ọwọ́ rẹ̀. Bẹ́yàn bá ń wáyé, ibi táwọn bàbá wa mú wá ni o, ibi táyé wà ní. Nọ́mbà 3 ni ṣe tó ní báyìí, èṣù láàlẹ́ ògiri òkò ẹni oríta ẹ̀bọ̀rọ̀ àti jẹ́ látọ̀ pa. Ẹ̀rí pé ẹlòmíín tó bá ń wò mí wọn gbà àfa ibi tí wọ́n bí wa sí ni. So tá a bá ń sọ̀rọ̀ nípa ẹbọ, àwa la lè sọ, àwa ló lè yé. Tá a bá kó tíra kalẹ̀, tá a bá yanjú rẹ̀, àwa ló lè yé. Ìrìn tí wọn ò bí níbí rí, tí wọn ò bí dẹ̀ rí, kò lè sọ ìsọkúsọ ní ọ̀sọ̀ torí yóò sì wà ṣíṣe. So àwa táwa lè sọ ni sẹ́ẹ̀rí bó ṣe wà, security ni wọ́n fi ṣe. So mi táwọn Ọ̀rúnmìlà bá ṣe, táwọn Ṣàngó bá ṣe, táwọn bàtà eléyìí lè da gbogbo ẹ̀rú. Ó lè dẹ Ṣàngó àtọbàtálá síra wọn, ó lè dògún, ó lè dẹ Ògún àti Ọya, ó lè dẹ wọn síra wọn pé ẹ má bára yín jà. Èyí tó burú jù nínú wọn ni. So sètáni eléyìí wá ṣe sètáni tọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ mi yé, sètáni tẹ́lẹ̀ èṣù tá àdókò tì kì í ṣe sètáni táwọn máa ṣe àwùsù billahi mina ṣẹ́tánì ràjímì bísímìláì, kì í ṣe tẹ́lẹ̀ yìí, ẹ̀bọ̀ra lélẹ́yìí. Bẹ́ẹ̀ sì wá rí ń bẹ̀ wọn, àwọn bàbá wa fi ṣe security ni. Ọwọ́ ọlẹ̀ síbẹ̀ ni àwọn bàbá wa fi ṣe security ni. Nígbà tí wọ́n ń lò wọ́n bí aago 10, wọ́n ti sọ fún yago tí wọ́n gbọ́dọ̀ ti gbogbo ilẹ̀kùn náà léyìí. Ẹni tí mò ń sọ yìí, tí mò ń sọ fún yìí, àwa ti rí rí. Tí aago 10 bá fi lè lù, ẹ̀dá kan ò ní wọnú ilé wa ìwá mọ́. Yóò dùn lẹ́nu ọ̀nà ni pé kò sọ́nà. Ẹni tó bá wà lò lágídí yóò lù pa. Ibi bá bí tábòkù rẹ̀ rí àtòrí wọn ti kẹgbà sẹ́lẹ̀, yóò lù pa. Tó bá dún yóò lù pa. Wọn sì bẹ́ẹ̀ nìkan dáa kọ́ wọnú ilé ìwà jáde.